Wòlíì Marcus Tibetan sọ tuntun lórí àwọn tí wọ́n fẹ́ẹ́ fi ipá gbàjọba, irú nǹkan tó ṣe ní Burkina Faso. Kí ni bàbá yìí sọ nípa ìgbà wo náà ló máa ṣẹlẹ̀? Ṣé August yìí náà ló máa ṣẹlẹ̀ nínú ọdún tá a wà yìí? Ìran wo náà wá sọ fún Tinubu pé kó má bẹ̀rù o, pé gbogbo èrò tí wọ́n ń gbé pé pàbó ló máa já sí. Àwọn wo gangan ni wọ́n fẹ́ gbé èrò yìí jáde? Ẹ wò fọ́nrán yìí kún fọ́fọ́ o. Bàbá Tibetan sọ̀rọ̀ nípa gbogbo àwọn tó lọ sí Russia fún àwọn conference kan. Kí ni wọ́n sọ nípa Abacha àti Diya? Báwo ló ṣe ní ṣe pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tí àwọn afipágbàjọba, àwọn sójà afipágbàjọba, báwo ló ṣe ní ṣe pẹ̀lú wọn, pẹ̀lú ohun tó fẹ́ ṣe ní August gẹ́gẹ́ bí ìran tí wòlíì Tibetan sọ? Ẹ wo gbogbo ẹ̀ ló wà nínú fọ́nrán yìí. Bàbá tú kan jáde o, wọ́n tú ọ̀rọ̀ jáde o, ọ̀rọ̀ tó lágbára ni o. Ṣùgbọ́n ìfọ̀kànbalẹ̀ wà fún Tinubu gẹ́gẹ́ bí ìran tí wọ́n rí. Kí ni Ọlọ́run fẹ́ ṣe lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n fẹ́ fi ipá gbàjọba? Àwọn wo gangan ni? Kí ni bàbá yìí sọ? Àṣírí ń bẹ́nu fọ́nrán yìí, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nu wòlíì Tibetan.
The Holy Spirit revealed to me that those people we send out to go to Russia, to go and a Greece occasion that we were invited, then Tinubu did not go. Oh, it's all world leaders. But he sent the chief of army staff and the rest of them to go. He said, but with what they saw there, they are going to make an attempt of coup
In Nigeria here.
in Nigeria in the month of August. So I now said, August? He said, yes. He said, but tell Tinubu not to panic. I will waste their life.
Wọ́n ní ká wo eléyìí sà, ẹni nínú ọ̀rọ̀ tí a ti sọ ṣáájú ìfọ̀rọ̀wérọ̀ yìí, ẹni ó ní nǹkan tó lọ kàn sí yín nípa àfẹ́mọ́ fi ọ̀rọ̀ sójà Burkina Faso tí gbogbo ayé sọ pé ó ń ṣe dáadáa lásìkò yìí, ẹni kìlọ̀ kan wà ó kí gbogbo sójà Nàìjíríà wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Where are bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀.
Eléyìí sà, a fẹ́ gbọ́.
Yes. Ní òru, lóru ìní, àwọn obìnrin ní night tó ń ṣe.
Sir, maybe we should have this in English because it has to be universal.
Yes, this last night, that was Tuesday running, Monday, Tuesday running to Wednesday. So I quickly went to my bed to sleep so that I can join those women in their night vigil. So the very person that ministered was Evangelist Benjamin. So he was telling them about unity. So then I came in, I hijacked, I enlightened them, put them through this and that. Then after going back to my bed, as I was climbing, the Holy Spirit revealed to me that those people we send out to go to Russia, to go and a Greece occasion that we were invited, then Tinubu did not go. Oh, it's all world leaders. But he sent the chief of army staff and the rest of them to go. He said, but with what they saw there, they are going to make an attempt of coup
In Nigeria here.
in Nigeria in the month of August. So I now said, August? He said, yes. He said, but tell Tinubu not to panic. I will waste their life. Because what brought them to the rank where they are, it was a fluke. They didn't go to war, they called them general. Even the Boko Haram they are fighting, they've not defeated them.
And yet they are called general.
And yet, they were claiming general, receiving the entitlement of retired general, receiving all these things. So that is the reason why we need to be very careful. That what happened between Abacha and Diya not to happen again. Because we've not gained anything from military. Since we've been ruling Nigeria, we've never seen a president that is ready like Tinubu. They called in, Obasanjo brought in Goodluck Jonathan to come and peer the dying
Umaru Musa Yar'Adua.
Umaru Yar'Adua. He knew categorically. Even the man was telling Obasanjo, don't disturb my peace. Even the first time, it was the brother of Yar'Adua that was supposed to be president, not Not Obasanjo.
Obasanjo, Musa Yar'Adua.
So, but that one said, no, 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 don't worry. We are not power drunk in our family. We allow God to take his preeminence, God to do his things the way we want it. So if you want it, you can take it. He gave it to Obasanjo. Then, so with that, we finished with that regime. Then later, he pierced Goodluck Jonathan. Because he was planning on Soludo. That was why he took Soludo to CBN. Soludo is not the most qualified person to go there.
As the governor of CBN.
But as a governor of CBN then, but because Obasanjo have interest in Anambra, automatically, it is his right. He is there, then he made those ones correct. So he moved in and installed Soludo. The chief of army staff, his deputy, he should monitor the barracks very well. Between now and August, they will fail.
Sir, this coup.
If any coup that comes now, as the law revealed now, they will fail. They will fail. Because we are not in the pit where Buhari drop us. We are not in the same pit where Goodluck Jonathan dropped us in Ensemble. No, we are out of it. Now, the green passport can be shown faintedly outside Nigeria now. Because Nigeria did not know more than food. And any son you have or daughter you have, talking about food, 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 food all the time, you know you cannot be PhD holder. But it's going to make PhD in food. Now this man said we should tighten our belt. The governors are now richer times two than what they have before due to the fuel subsidy. And no governor has ever gone to Abuja to go and look for loan. It's them now that they are misbehaving. You know what I'm saying? Now they are now converting their allocation and everything to dollar and be shipping it to Nigeria. A servicing governor is now buying jet. All governors are now, there are fleets of jet everywhere. That shows the now stupid. They are too, the mediocrity of these people. They don't know why they are there. They easily lose their balance. It's not a matter of cool. Then when you look at it again, governor of Ogun State bought a jet. Everybody wants a jet. But do you ask them if their forefathers is rich or not? Their forefathers are proper. Even they didn't have the picture of their father in their office. They are not proud of their father. But now that they now become a thief, they are now rejoicing in the theft. They are looting and looting and looting and looting. In 1970, 1965, 1980, if somebody is a thief, he must have shame. But now there's no shame in stealing. Is the order of the day. That's what they're saying. But I will never spoil my father's name because I want to eat. But all governors, Sanwo-Olu, Ambode, Fashola, all Nigerian governors, they are now small God.
To people.
Small God. With what we voted them to go and do for us. We cannot talk to them again. They are now fixing king. They are fixing honorable. They are fixing chairman. But they have forgotten that everything is temporary. All what they are doing, where is Arisekola? Where is Abacha?
Adedibu.
Where is Abiola? Where is Adedibu? Where is Erobodo? Where is Akala? Where is all these people? They are gone. Where are the family of Ojukwu? Where is the family of the other man that's selling ammunition in those days?
Zeribe.
Ezerebe. Ìran kan lọ, ìran kan bọ̀ ni.
Sir, so Nigerian soldiers should not take key from Burkina Faso.
So, should be very, they should not ever, they should not. They will only watch the film and dump it. If they push them with what I saw, they will waste all of them. I know any country in the world that wanted to wait for Nigeria not to be democratized. No, we fought for it. We fought for it. But all the people that are groaning, making noise now because they didn't have free way to put their hand into the government pocket. It was during the Tinubu regime, we knew that they share money in Aso Rock before.
It was in the Tinubu regime, we knew that some people, they gave them contract. During Goodluck Jonathan, Buhari Jonathan regime, they didn't do the contract.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn látìgbà tí ọ̀rọ̀ Traoré ti wáyé, ọ̀rọ̀ Burkina Faso oríṣiríṣi tó ń lọ lórí ayélujára tí àwọn èèyàn ń retí. Wọ́n ní Traoré ti ṣe oríṣiríṣiríṣi nílùú tó wà pẹ̀lú pé ó jẹ́ ológun náà ni àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi pé àbí kírú ẹ̀ ṣẹlẹ̀ ni. Ṣùgbọ́n àwọn kan ní rárá o, kò lè rí bẹ́ẹ̀ nítorí pé àwọn kan gbàgbọ́ pé irọ́ ni àwọn nǹkan míì tí wọ́n ló ṣẹlẹ̀ ní Burkina Faso, pé technology ni wọ́n fi ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n ní Traoré sọ ní Burkina Faso. Bẹ́ẹ̀ làwọn kan tó dẹ̀ ń gbébẹ̀ náà tún sọ pé rárá o, pé nǹkan dá o. Àmọ́ ìgbà kan tiẹ̀ wà tí àwọn wòlíì kan sọ pé bó bá ṣùọ̀ fún yín pé ẹ rò pé nǹkan dá ń Burkina Faso, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ kúkú lọ sí Burkina Faso. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, wòlíì Tibetan ti sọ̀rọ̀ lórí ohun tó máa ṣẹlẹ̀ nípa àwọn tó fẹ́ fi tí wọ́n ń lérò, tí wọ́n ń gbèrò ẹ̀ pé bóyá àwọn lè fipá gbàjọba, pé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, kò lè bọ́ sí bọ́ bá tiẹ̀ lérò ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o, kí lẹ rí sí ẹ? Báwo ló ṣe rí lọ́kàn ẹ? Drop comment yẹn. Remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n a rán mi sí ọ lónìí, dádì, a rán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.